Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah, amma ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní àná, mo pósìtì ọ̀rọ̀ kan nípa wípé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọn kì í ṣe dọ̀ǹdí. Àwọn ọmọ kan wà, àwọn ọmọ Ọlọ́run ni ó ṣàánú wọn. Anything tẹ́ bá ti lè post báyìí, wọ́n mọ̀ ké ni. Kí wá ní fa sábàbí ẹkún, Ọlọ́run nìkan ló mọ̀. Ṣùgbọ́n nǹkan kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀ tó pàtàkì. Sọ pé tí mo kọ ìdákọ̀ ẹnì kankan síbẹ̀, fúnra lára yín náà lẹ̀ ń gbọ́ túmọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ yé ń bẹ̀ lẹ̀ ń gbọ́ yé ń bẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí nǹkan pàtàkì, mo fẹ́ sọ àwọn pọ́ìntì méjì sí mẹ́ta kan pé sórí ẹni tẹ́yìn ń pọ́nlé tó jálápọ̀nlé lọ́dọ̀ yín o, tẹ́ torí ẹ̀ mọ́ ṣe tẹ́lómi ó lose home training nínú yín, pé ẹlòmíì ò sí ẹ̀ nínú yín ni, ẹlòmíì èpè nǹkan kan. Kí ló fà á tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀? So mọ̀ wípé torí pé ẹni yẹn pàtàkì lọ́dọ̀ yín ni, ẹni yẹn jẹ́ ẹni tó nítumọ̀ sí yín, ó jẹ́ ẹni tẹ́ ẹ pọ́nlé. Pẹ̀ pé ìwà tẹ́ ń wù náà ìwà tí ò dáa ni o, ṣùgbọ́n a sá mọ̀ pé ẹni yẹn jẹ́ ẹni tó nítumọ̀ lọ́dọ̀ yín. Why tẹ́yin ó wá rò wípé ẹni tó bá nítumọ̀ lọ́dọ̀ àwọn ẹlòmíì náà, àwọn náà ò gbọdọ̀ sọ nǹkan kan pa òǹtọ̀hún nígbà tí wọ́n bá rí ẹni tẹ́yin ń pọ́nlé tóun fẹ́ kan ẹni táwọn ń pọ́nlé tóun fẹ́ kàn lábùkù? Ìwọ free láti jà fẹ́ni tó bá wù ọ́ náà, o ò gbọdọ̀ sọ pé kẹ́lòmíì náà mọ́ sọ̀rọ̀ lórí ẹni tóun náà bá lápọ́nlé lórí tó náà lápọ́nlé fún. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹni táwa pọ́nlé ni, tá a gbọ́lá fún ni, tá a mọ̀ pé ẹni iyì, ẹni ẹ̀yẹ ni. Ẹ̀hẹ́n, bí wọ́n ṣe lè fẹ́ kú ọ̀dọ́ náà, ọ̀nà tí wọ́n ń gbà wúwà látara ẹni tó rò pé ó lápọ́nlé fún un, ọ̀nà tí ò dáa ni o. Ẹ̀yin wúwà báwọn, even tó bá lápọ́nlé fún yàn náà, kì í ṣe báwọn. Ṣùgbọ́n o gbọ́dọ̀ sọ pé káwa náà dákẹ́ láti ṣàfihàn ìfẹ́ àti ọ̀nà tá a lérò pa lè gbà defend iyì ẹni tá a pọ́nlé yẹn. Mo rò pé ó ti yé bá. So ìyẹn point alákọ̀ọ́kọ́. Point ẹlẹ́ẹ̀kejì ni wípé kò sí bó ṣe gbọ́dọ̀ wà nífẹ̀ẹ́ èèyàn tó mọ́ ta àlùkìyámọ̀ rẹ̀. Ẹ̀yin máa ń ṣe yín bíi kẹ́ waste àlùkìyámọ̀ yín nígbà míì. Ṣùgbọ́n torí àsìkò bẹ́ẹ̀ ńkọ́ là ń lọ. Ibi tá à ń lọ ni wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin bàbá ìmáàmù wa ti ìlú Ògbómọ̀ṣọ́ àti bàbá tọ̀hún ní Rábítà. Ẹlòmíì wò pé a ti rí fídíò ẹ̀sọ́ tó níjà, ó níjà àlàyé. Tí n bá ṣàlàyé gan wọ́n rí pé à ó níjà àlàyé lóòótọ́. Èmi jẹ́dá kan tí ó kì í bẹ́ sọ̀rọ̀ tí n bá rí nǹkan rárá, èmi ì bẹ́ sọ̀rọ̀ torí pé kì í ṣe pọ́rọ̀ ń wù mí sọ. Tí mi bá sọ̀rọ̀ tá a ṣe program rárá, ní tí mò ń fi gbèsè ayé mi ṣe ó pọ̀ dáadáa. Program gan, láti record program tá a bá fẹ́ ṣe gan, mo mọ́ sáré já time gbà ni pé kí n sáré ṣe kínní kí n lè wá padà síbi nǹkan tí mò ń ṣe. Nǹkan kan mò ń ṣe lọ́wọ́, mò ń kọ́ àwọn ọmọ lọ́wọ́ ni. Tí n bá sì tún ti parí program yìí, mo tún padà síbi ẹ̀kọ́ àwọn ọmọ ni. So a ní tá à ń ṣe. Wọ́n àtàwọn fẹ́ ṣe online class yìí, 09031324112, 09031324112. Inú sẹ́tà wa tá à ń ṣe òun ló wà. Àmọ́ kọ́ àwọn ọmọ online ní Ọlọ́run wí àti ànábì wí. Ok, báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀? Kí ló yẹ ká gbọ́yé nú ẹ̀? Alákọ̀ọ́kọ́, ṣe rí ní Rábítà, ẹja ọkọ̀ mọ kinní kan náà. Ìmáàmù tẹ́ rí, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní Rábítà, eléyìí sọ̀rọ̀ pé kinní àwọn tó wà ní Rábítà náà mọ̀ àṣìṣọ asọ́dùn. Ipò ìmáàmù jupò bàbá tẹ́ rí tó fẹ́ yẹpẹrẹ ìmáàmù yẹn lọ o. Yes, ipò ìmáàmù ṣe kinní, ipò ìmáàmù ju ipò bàbá tẹ́ rí tó fẹ́ yẹpẹrẹ ìmáàmù lọ yẹn. Ipò ìmáàmù ju ipò bàbá ń lọ. O lè mọ́ gbà, ṣùgbọ́n tí n bá ṣàlàyé fún ọ tọpọlọ rí ọba máa jo, ìwọ náà ó mọ̀ wípé tí mo sọ bó ṣe rí nìyẹn. Alákọ̀ọ́kọ́, bàbá ìmáàmù tó ń wò ó, ipò wọn àti ààyè tán wà láwùjọ òun ló gbé wọn dé Rábítà tí wọ́n wà o. Kìí ṣe pé wọ́n jókòó síbẹ̀ lórúkọ ilé bàbá mi àbórúkọ fámílì wa rárá. Ọ̀rọ̀ yẹn o lè mọ́ gbọ́yé, ṣùgbọ́n àlàyé ibẹ̀ nìyẹn. Ó jẹ́ sọ kíní kan fún ọ, àwa ti sáìn wípé tẹ́ ẹ bá ti ṣàbòsí, á sọ̀rọ̀. Alọ̀ ẹ̀kọ́ àlẹ́kọ̀ọ́ òwúlẹ̀ ní gbọ́ náà, awulẹ̀ mọ̀, ṣùgbọ́n àwọn lẹ́kọ̀ọ́. Alọ̀ ẹ̀kọ́ o, àlọ̀ ẹ̀kọ́ o, kan lẹ̀ ní gbọ́ gẹ́yìn lẹ́kọ̀ọ́ kan sí kíní kan. Bá alọ̀ ẹ̀kọ́ sóòwùlẹ̀ gbọ́ ni, Àwa sì ń lo ẹ̀kọ́ gbogbo ìgbà náà, ò wulẹ̀ ní gbọ́. So mọ́ wulẹ̀ mọ́ tàn wá ẹ̀ hàn lẹ́kọ̀ọ́ hàn sí kinní kan bá a lo ẹ̀kọ́ sọ́gbọ́n ni. Ọpọlọ tiẹ̀ tó ṣe wípé wọ́n ti block ẹ̀ láti jó, wọ́n ti block ẹ̀ pẹ̀lú dandan, ò lè gbọ́rọ̀ mọ́. Ìmáàmù wà nípò yẹn pẹ̀lú ààyè wọn láwùjọ ni, kì í ṣe pẹ̀lú pé mo lọ ń jókòó fẹ́nìkan àbí mo lọ ń jókòó torí pẹ́nìkan ń o, rárá o. Number one nìyẹn. Number two, League of Imam náà ń pè and Alfas, àbẹ́ ẹ̀kọ́ náà ṣe ń pè ìmáàmù ṣáájú àáfàá, torí ìmáàmù ó ti kọ́kọ́ jẹ́ ìmáàmù, ìmáàmù ó ti kọ́kọ́ jẹ́ àáfàá kó tó wá jẹ́ ìmáàmù. Máa gbọ́ mi o, mo mọ̀ pọ́pọ́lọ tiẹ̀ lè mọ́ gbé bọ́, àwọn tó ní làákàyè ọpọlọ wọn ò gbé. So mọ̀ pé mi ń sìn báyìí, àáfàá lèmi. Yes, àwa lè mọ̀ sọ pé àti ìdàáfà ńláńlá lọ́dọ̀ àwọn àáfàá wa ni òkè sí lọ́dọ̀ ru yín o. Àáfàá, àáfàá, àáfàá lèmi. Àwa mọ̀ sọ pé àti ìdàáfà lọ́dọ̀ àwọn àáfàá wa àtàwọn tá a mọ̀ pọ̀ mọ́ kí ó jù wá lọ. Mo rò pé ó yé nìsín báyìí pé àwa náà a sì ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ni, bó ṣe rí náà nìyẹn. Mọ̀ lọ́dọ̀ rú ẹ̀yin báyìí, àáfàá ní ìtumọ̀ àáfàá òun làwa yìí. Bọ́ èmi ẹ ṣe imam. Yes, even kí ní mọ́sálásí mo ti ń kírun, wọ́n ẹ ṣe ìmáàmù irú ti àwọn ìmáàmù Ògbómọ̀ṣọ́. So wàá mọ̀ gbọ́ mi o, èèyàn ó ti kọ́kọ́ jẹ́ àáfàá kó tó di imam. Tó bá jẹ́ àáfàá, ò lè di imam. Àyàfi ìmáàmù tó ṣe wípé bàbá rẹ̀ lè kú mẹ́nà ni ó bọ́ bẹ́ẹ̀ ló kú, kò sì mọ́ kéwú. Ẹ̀hẹ́n. So ó kọ́kọ́ jẹ́ àáfàá náà kó tó jẹ́ ìmáàmù. Ó wá lè jẹ́ àáfàá kó má jẹ́ ìmáàmù. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, mi fẹ́ pọ́n ní ìmáàmù Tọ́lá, ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n ti kọ́kọ́ jẹ́ àáfàá náà ká tó jẹ́ ìmáàmù. So òkè bàbá àtọ́dọ́ tí yín nìsín, àwọn wà láàfáà ni wọ́n ṣe ìmáàmù ní rọ́bítọ̀. Ipò ìmáàmù jupò wọn lọ. Oyè méjì ní ìmáàmù jẹ́ mbẹ́. Ìmáàmù ń jẹ́ àáfàá, wọ́n tún jẹ́ ìmáàmù. Bàbá tí ń jẹ́ àáfàá tó rólé dẹnìkan ń bẹ̀, wọ́n sì jẹ́ kí ni o, ìmáàmù. Ok, bí wọ́n pé kí ni oyè wọn bí tán wà, wọ́n lóye kankan ń bẹ̀, wọ́n wà ń bẹ̀ ní wà ń bẹ̀ ọmọ lágbájá kọ́lọ́n kó jọ kó bá wa ṣe àlékún ìkẹ́ àtìgẹ̀ fún bàbá wa náà. Mo rò pé yé nìsín báyìí. So torí sórí o ò lè fẹ́ kàn yàn làbúkù kó o ní kán sàpọ̀nlé fún wọn náà o lọ́mọ yìí o sure. So wọ́n ti parí meeting gan, wọ́n ti parí tán lọ sí bẹ́ẹ̀, wọ́n ti fẹ́ parí. Oge ti ń sìn báyìí, wọ́n ti parí gan ni ká pè. Bàbá wa láwọn fẹ́ sọ̀rọ̀. Bàbá wa tó láwọn kankan àti òye yín tẹ̀kàn ń wo fídíò yẹn tí ń jẹ́ kẹ́ ẹ mọ̀. Point mẹ́ta bàbá race wọn lálákọ̀ọ́kọ́, ìmáàmù ń tako rábítà. Bákan náà, wọ́n ní ìmáàmù kì í support àwọn ibi ọ̀rọ̀ olóṣùdé, ìmáàmù ń ṣe tiwọn lọ́tọ̀. Bákan náà tún ni wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ o, wọ́n support mufti mi yàtọ̀ sí ìtì rábítà yẹn. Ṣe rọ́rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Gbà tí bàbá fẹ́ sọ, tẹ́ bá wo fídíò yẹn, rí pé wọ́n sọ pé kí mọ̀mọ́ jáde ẹ̀, kí Yusuf ẹ̀ Tọ́lá Yunusa kó jáde síbí. Ó lè mọ̀ mọ̀ ni o, ìmáàmù jáde nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn o. Gbogbo bí bàbá ń ṣe sọ̀rọ̀ tó, ìmáàmù jáde torí ẹni àpọ́nlé ìmáàmù. Kódà mo rò pé àbí ìmáàmù jáde torí ọ̀rọ̀ tí bàbá yìí sọ ní létà, mo padà mọ̀ pé wọ́n jáde nígbà tí bàbá yẹn ń sọ̀rọ̀. Yes, èèyàn kan rẹ̀ làbùkù nu. Àáfà ò ṣe mọ̀ pé ìmáàmù, àáfà àjọ ni wọ́n, ìyẹn kọ́kọ́ dúró. Ìmáàmù tó wá là wọn tán bá jọ délé ké wọn níbi tí ìmáàmù ti jọ lọ ké wo, ó lè jẹ́ nǹkan mi o, ntí mọ́ sí mi gbọ́ yé o. Ní rábítà ni mò ń sọ o, ìsọ tán bá délé ké wọn o. Mo rò pé ó yé ẹ pé lọ́dọ̀ tiwa náà, ìmáàmù ọlá tí ń bẹ fún mọ́mù lọ́dọ̀ tiwa ju ọlá àwọn bàbá ń lọ. Òdodo mo sọ fún ọ, ẹ tó bá ti ń sọ òdodo, òdodo tí mọ̀mù kọ́kọ́ ń sọ náà, ó ti jí o kọ́kọ́ lọ́lá lọ́dọ̀ wa ju ìwọ tó kàn péré láàfà tó ń yẹ̀yẹ́ àwọn sàbí gbàgbé tó kù. So mo rántí ọ̀rọ̀ kan táwọn kan wọ́n sọ kí ṣé second chance tọ́lọ̀ ń fún mi, ṣé n tó yẹ kí mo fi ṣe lélẹ̀, ah, kí mo fi first one ṣe. So mọ́mù jáde, ẹ lè mọ́ bá ń sọ̀rọ̀ báyìí kí n wá jáde. Ẹni tó wá jẹ́ president general rábítà yẹn tó wá sọ pé kí mọ̀mù jáde pé kán wá ṣàlàyé lórí nǹkan tí wọ́n sọ. Kọ́kọ́ lọ mọ̀nà, kìí ṣe bọ́n ṣe control mọ́mù pé jáde òní mọ́mù fi jáde rárá o. Wọ́n kú ní fídíò àbúrò pé mọ́mù àmọ́ ba búbú kí ẹ jọ bàbá wa rárá o. Wọ́n jáde nígbà tí ẹni tó jẹ́ president general wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ wípé kán ṣe kí ni o, kán jáde. Kìí ṣàṣẹ bàbá ńgbà tó ń sọ̀rọ̀ yẹn, òun ló wá jẹ́ kán sáré gbọ̀n jáde gbìngbìngbìngbìn rárá. Wọ́n record lẹ̀ sọ pé kán play rẹ̀ fún ọ sóyé. Wọ́n record Níbẹ̀ sọ pé kán play rẹ̀ fún ọ pé kì í ṣègbà tí bàbá ń sọ̀rọ̀ òun ni ìmáàmù wá sáré gbọ̀n jáde. Yes, ìyẹn number one. Ìmáàmù dẹ̀ jáde torí àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ kẹ́ ẹ mọ̀. Ìmáàmù jáde, ìmáàmù kọ́kọ́ clear wípé àwọn ò takò rábítà, torí rábítà yìí wọ́n bí àwọn sínú ẹ̀ ni. Wọ́n kọ́ jẹ́ ká mọ̀ pé àwọn èé ṣe ọmọ àgbékọ́rùn roko ń di rábítà yìí. Àwọn sì ti wà ń bí before káwọn tó jẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Kì í ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló gbé àwọn dé rábítà yìí gan. Àwọn ti kọ́kọ́ ń wà ń bẹ̀ tẹ́lẹ̀ before káwọn tó jẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ṣẹ́gá bá yín lo wọ́ọ̀dù kan, wọ́n là lè mọ fọmọ àparò abẹ́ ká mọ gbé kà. Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn wọ́n lè mọ̀ mọ̀. Betrayal náà ń pè ìmáàmù. Betrayal òun náà máa ń pa irú òwe yẹn fún wípé betrayal ò lè wà láàrin wa ká tún wá mọ sọ̀rọ̀ ń bí, torí pé betrayal ó lọ mọ ta ọ̀rọ̀ wa síta. Tá a bá fi ọmọ àparò sàbẹ́, tá a bá ń gbin ọkà, yóò kàn mọ́ jẹ́ ni wàhálà lásán la kàn ń ṣe. Mo rò bó ti yé ìyẹn tán gbà lérò òun nìyẹn. Wọ́n náà wo kán mọ̀ pé irú mọ́ọ̀mù yẹn ní betrayal. Betrayal ní túmọ̀ ọ̀rọ̀ yẹn o. Betrayal, ọ̀dàlẹ̀, ẹni tó ṣe wípé ó ń dalẹ̀ gbogbo nǹkan tá a bá ń sọ ń bí tó ń takò wá, òun náà máa ń lorú òwe yẹn fún. Mo rò póyé. So bàbá wa sọ̀rọ̀ yìí, ìmáàmù ti ṣàlàyé pé àwọn ò takò rábítà. Ẹlẹ́ẹ̀kejì ní ọ̀rọ̀ ìmáàmù máa ń mú oṣù lọ́tọ̀ yàtọ̀ sí oṣù táwọn bá mú fún ààwẹ̀. Kí n tó lọ bí ọ̀rọ̀ mufti ọlọ́jọ́ dáa fún mọ́mù, ìwọ náà ti gbọ́n tí mọ́mù sọ. Ìmáàmù sọ̀rọ̀ kan bẹ́ẹ̀, ó lè mọ́ clear. Ìmáàmù sọ pé ẹ̀yin bàbá wa, ara o. Ìmáàmù ní ọ̀rọ̀ oṣù tẹ́ ń sọ yìí, bóyá ká discuss ẹ̀ ń bí. Ìyẹn ni pé ẹja debate lórí ẹ̀ nínú bí ẹ tó bá lẹ́rìí tẹ́pẹ̀lẹ́ bá lẹ́rìí yìí mọ̀ tẹ̀lé yín tápẹ́ mi bá ní ẹja. Ìmáàmù dídì sọ fún mi pé ẹja debate ẹ̀ ní wọ́n sọ fún mi pé ẹ lágbàtẹ́ ti wá sọ rárá. Ipò ńlá ni ìmáàmù wà níbi ibẹ̀ hàn. Ipò àwọn ìmáàmù kì í sọ̀rọ̀ pé ẹ àpọ́nlé tá a lè fúnra wa ń bẹ̀ ni pé bàbá wa, bàbá yìí, wọ́n ti ń ṣe ìmáàmù káwa tó dépò ìmáàmù, kò ju yún lọ. Ìmáàmù jọ ń gbogbo wọn, àpọ́nlé wà fúnra wa torí ẹ̀sìn wa náà pèpè fún kíni o, fàpọ́nlé. Ìyìn tí lọ bí ọ̀rọ̀ oṣù, ìmáàmù ti yanjú yìí fúnra lára wọn. Ibi tí mo wá ń lọ lọ̀rọ̀ mufti. Wọ́n ní ìmáàmù ń tako mufti táwọn yàn pé wọ́n ń pẹ̀lú mí ní mufti yẹn, mufti tí wọ́n yàn ní ìlú Ìwó fún gbogbo ilẹ̀ Yorùbá. Mo rò pé ẹgbẹ́ àwọn sìn ẹ̀yin táwọn àgbà mufti náà nù. Mo rò pé tí wàá wulẹ̀ clear náà, wọ́n mọ̀ pa wòlé gba mufti yìí, mufti tí wàá wulẹ̀ clear, tí wàá hàn dáadáa. Ẹ̀hẹ́, so wọ́n mọ̀ báwo ní gba mufti yìí, mufti tiwa, mufti tán yàn níwò fún gbogbo ilẹ̀ Yorùbá òun làwa wulẹ̀ gba mufti tiwa, ó ní mufti gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n sẹ́ wá rí kíní kan wà tẹ́ notice. Ìmáàmù sọ̀rọ̀ kan, àwọn èèyàn lè mọ̀ notice ẹ̀, èmi tó wá ṣe findings lẹ́yìn ìgbà wípé ó yí ọ̀tọ̀ọ̀tọ̀ náà fẹ́ nìkọ̀ọ̀kan jẹ́ ọ̀tọ̀ sí níbi tán ti yan ẹnìkọ̀ọ̀kan jẹ́ ń já yín sí. Ṣé Farouk Oníkíjìpá, mufti Ìlọrin náà jẹ́, mufti DR Ìlọrin náà jẹ́. Àwọn náà bá jẹ́ mufti ilẹ̀ Yorùbá o, ṣùgbọ́n bàbá náà ló sọ pé ilẹ̀ Ìlọrin èé ṣe ilẹ̀ Yorùbá. Gbogbo wá sì dùn lórí pé gbàtí ilẹ̀ Ìlọrin ti ṣe ilẹ̀ Yorùbá, mufti Ìlọrin náà jẹ́ báwọn lọ́ba tán. Sórí mufti èyí tí àwọn rábítà tí wọ́n yàn, tó jẹ́ pé bàbá náà ló fọwọ́ mufti ń kalẹ̀, ẹ lọ mọ̀ lónìí, tẹ́ni yẹn bá fi ń kún orúkọ rẹ̀, ẹ lọ bá yọ kúrò níbẹ̀ o. Mufti League of Imam and Alufa tilẹ̀ Yorùbá, kò sí Ẹdó àti Delta àbí kí náà mọ̀ pé kò sí ń bẹ́ẹ̀ o. Ẹ lọ wo orúkọ àwọn League of Imam yẹn, wọ́n ti yọ Ẹdó àti Delta kúrò níbẹ̀. Lọ wò ó, sọ pé kán fi certificate tán fi register, sọ pé kán fi hàn yín. Wọ́n ti yọ Ẹdó àti Delta, wọ́n ti yọ kúrò níbẹ̀. So tẹ́ni yìí bá jẹ́ mufti gan, ó jẹ́ mufti ilẹ̀ Yorùbá fún àwọn ìmáàmù àti kíni o, àti ilẹ̀, yes, ilẹ̀ Yorùbá, kò sẹ́dọ̀ àti Delta ń bẹ́ mọ̀. Mufti tí wọ́n fi jẹ ní Ìwó, kọ́lọ̀járe wọn pẹ́ lórí dáadáa. Mufti tí wọ́n, mufti gbogbo ilẹ̀ Yorùbá, Ẹdó àti Delta ni. Orí kí mo ti dákọ̀ mufti bíi mẹ́ta báwọn. Mufti kan náà tó ń bẹ l'Ógbómọ̀ṣọ́, àfáà wa dáadáa làwọn tí wọn, àfáà wa Dr. Muhyiddin, tí mo bá ṣe mistake, ó gẹ́tì, àfáà wa làwọn tí wọn, Ògbómọ̀ṣọ́ làwọn. Orí pé àwọn èsì ìṣe kínní ibi tán fi wọ́n jẹnu, wọ́n sì dùn bẹ́ẹ̀. Ó gẹ́tì nísìnyìí. So mufti tán yàn ní Ìwó, ó gẹ́tì nísìn, mufti tí wọ́n yàn ní Ìwó òun, Mufti tán yàn ní wọ́n, mufti tí wọ́n ká ilẹ̀ Yorùbá, Ẹdó àti Delta. Mufti tán yàn níbi tán ti yan mufti tìyún, òun ò kọjá ilẹ̀ Yorùbá. So tí mọ̀mù bá gba mufti yín ní mufti, wọ́n gbà wọ́n ní mufti lórí ibi tẹ́ fi wọ́n jẹ mufti lé lórí. Wọ́n wá gba mufti tìwó ní mufti káfàtà tó ju gbogbo mufti lọ. Mufti tìlọrin ò kọjá Ìlọrin, according to ẹ̀yin náà ni o, àwọn òní ṣùpẹ̀lẹ́ nìkan kan o. Mufti Ògbómọ̀ṣọ́ kọjá Ògbómọ̀ṣọ́. Mufti èyí tẹ̀yìn yàn ilẹ̀ Yorùbá, kò sí Ẹdó àti Delta ń bẹ. Ìgbà tí ò ti sí Ẹdó àti Delta ń bẹ, according to certificate yẹn, já wò sí Ẹdó àti Delta ń bẹ ń bẹ. Ìgbà tí ò ti sí ń bẹ, mufti tìwó gan ṣẹ̀ tó wá ju mufti lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ yùn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ yùn. Mufti tán yàn ní wòun, wọ́ọ̀dù tó máa lo wọ́ọ̀dù ibi tán ti yàn wọ́n, òun ló jẹ́ máa lò bẹ́ẹ̀ o. Ọ̀gá àwa gbà fún wọn tiwa. Tẹ́ ìdé bá dàn àwọn mufti, tẹ́ ìdé lòbù àwọn mufti, ibi tí ilẹ̀ Yorùbá bá sà ti dé, àtẹ̀dó àti Delta. Ṣùgbọ́n mufti táwọn yìí yàn ó, ẹ lọ ẹ sọ pé kán fi registered kíní certificate wọn tán register pẹ̀lú CAC kán fi hàn yín, kò sí Ẹdó àti Delta ń bẹ. So ọ̀rọ̀ tí mọ̀mù ń sọ yẹn, ọ̀rọ̀ tí mọ̀mù ń sọ pé àwọn gba mufti tán sọ pé yàn ní wò fún gbogbo ilẹ̀ Yorùbá, àwọn gbà wọ́n torí pọ̀tọ̀ lẹ́ni tó yàn wọ́n, ọ̀tọ̀ sí níṣẹ́ wọn. Mufti ti bí náà, ọ̀tọ̀ lẹ́ni tó yàn, ọ̀tọ̀ níṣẹ́ tiẹ̀. So ti yé bá. So ṣé wàá rí àpáàtì yẹn, ẹ jọ, àwọn ayé káfẹ́ mọ intimidate àwọn èèyàn ti lọ o. Ẹ̀yin olólùfẹ́ àwọn bàbá yìí, ẹ bá wọn sọ̀rọ̀. Àwọn ò kórìíra ẹnìkan kan bẹ́ẹ̀ sẹ́yìn wáyé. Wàláhì, èmi personally, kí mo fẹ́ kórìíra èèyàn fún, kí mo fẹ́ gbà ń bẹ́ẹ̀? Nobody tó kórìíra anybody. Ọ̀tọ̀ láàyè àáfàá wa rè nílé kéwu wa, ọ̀tọ̀ láàyè tẹ́ ẹ bá wà ní rábítà. Ẹ kàn án báwọn èèyàn sọ̀rọ̀ anyhow. Ẹ kíkiní kan jáde, ẹ̀yin kọ́ ni àwọn kan president o, bàbá yẹn kọ́ ni president o. Ìmáàmù Èkìtì, àwọn ni president general gbogbo wọn pátá. Àwọn ni president general gbogbo àwọn ìmáàmù yẹn o, àwọn ni o. Kèé ṣe gbogbo àwọn ìmáàmù ànàfà kìíní kan. Ìmáàmù tó wá ń sọ̀rọ̀ lọ, ẹnìkan tó sọ pé àsìkò ti tó, ẹni yẹn kọ́ ni time keeper o. Tẹ́ bá lọ wo fídíò yẹn, làwọn èèyàn wá yarí pé no, ẹ jẹ́ mọ̀mù sọ̀rọ̀ rẹ̀ tán, ẹ jẹ́ mọ̀mù sọ̀rọ̀ rẹ̀ tán. Ẹni yẹn kọ́ ni time keeper o. Ṣùgbọ́n bóyá ẹni yẹn náà àwọn loyalist bàbá ni, àwọn ọ̀rẹ́ nìkan kan fín, a sì bẹ́ nìkan kan jà. Ṣùgbọ́n jọ, ó lè máa rí àbí kó máa kàn lábùkù ẹni táwa náà gbà pé èèyàn wa ni, ẹni tá a gbà pọ́ lọ́lá ni, ẹni tá a gbà pé èèyàn ńlá ni. Wọ́n lè jù lọ lọ́dọ̀ tiẹ̀, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa òun jù wọ́ lọ́nà. Àwọn ò sì ní gbà kí wọ́n náà kàn lábùkù náà. So ẹ̀yin ọmọ yìí, ẹ jẹ́ kó rí yín ó pé tá a bá ń sọ àwọn ọ̀rọ̀ yìí fún yín. Ìtẹ́ tí understand nìyẹn. Èèyàn lè tóbi lọ́dọ̀ yín, kò sọ pé ó tóbi lọ́dọ̀ tèmi. Èèyàn tèmi tó sì kéré lọ́dọ̀ tiẹ̀ lè kéré lọ́dọ̀ tiẹ̀ ni ó tóbi lọ́dọ̀ tèmi. Ẹjọ́ ń kálukú wa máa gbé báwọn èèyàn rẹ̀ wá sí tóbi tó lọ́dọ̀ rẹ̀, ẹjọ́ kálukú ó gbé. So ẹ jọ, àwọn wa ká fẹ́ mọ intimidate àwọn èèyàn tá a bá ń sọ̀rọ̀, ẹ kọ́kọ́ lọ fi ilẹ̀ o, ẹ kọ́kọ́ lọ fi ilẹ̀. Ẹ kíní kan jáde, ń kálukú ló lọ́pìnrin rẹ̀ náà. Àìmọye ọ̀rọ̀ lẹ́tún wá sọ lọ́jọ́ tẹ́ fi àlẹ́jì ẹni yìí náà. Ṣé ká tó sọ yìí náà ta ni àwa mọ gbogbo ẹ̀ náà? Tẹ́ pé yín tí ò ṣẹlẹ̀ tẹ́ni yóò ṣe. Fídíò ẹni kan gbé fídíò tí mo fẹ́ sọ ìjáde, bàbá padà bínú lẹ́yìn ìgbà tí mo mú sọ̀rọ̀ tán náà. Wọ́n sọ débi pé kí ni dókítọ̀, kí ni dókítọ̀, àwọn mọ kí ojú ọlọ ẹni kan gbé jáde náà. Ẹgẹ́ tí gbogbo ẹ̀ wà, àwa mọ̀ gbogbo ẹ̀ làwa mọ̀ náà. Tínú bí bàbá gbà nígbà tí mọ̀mù sọ̀rọ̀ tán, ẹgẹ́ tí ní ìsìn báyìí, tínú bí bàbá again, ìyún wọn lè wọ́n fẹ́ gbé yùn jáde torí bọ́n ṣe react mẹ́rin náà, ó wà somehow, kò sàpọ̀lé fáwọn gan. Ẹgẹ́ tí ní ìsìn, tàbí kán sì gbé jáde kí everybody rí, kẹ́ set camera sójú wọn gangan, kẹ́ jẹ́ kí everybody rí bọ́n ṣe react. Ẹ já mọ́ ṣe sùúrù o. Ọmọ tí wọ́n bí báyìí lójú wa, ọmọ tó ṣe pàwà gan sí ẹ̀ lábí gan, ó lè padà jù wá lọ́nà. Ẹ já mọ́ ṣe sùúrù. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò lè tẹ̀lé yín níbi àmọ́jà àwẹ̀lẹ̀, kò bẹ́sìn mu, kò bá súnà mu, súnà sí lẹ́ni yìí ń ṣe. Bẹ́ẹ̀ ni ẹ lé tí ẹ bá ṣe pé ipò tán wà tẹ́fi jọ ń ṣe rábítà, àbáwọn mi náà tẹ́ bá jọ wà ń bẹ̀, àti wípé kọ́lọ́sà ṣàánú gbogbo wa. Ẹgẹ́ tí nìsín báyìí. So bóò ni èmi ó ṣe gba mufuti tó ń sọ wípé, tó ń sọ nǹkan tó takò ẹ̀sìn, tó ń sọ nǹkan tó takò tàwíìdì ní mufti? Yes, ah, ọdún náà ọlọ́sà ṣàánú wa. So ìfẹ́ sọ̀rọ̀ jù bá ń lọ torí mo láwọn information míì tó yẹ kí n sọ, but Ìyìn fẹ́ sọ jù bá lọ. Eléyìí tí mo sọ yìí gan ní ìsìn báyìí, èpè ní ẹjọ́ tó bá sáfẹ́ ṣépè fún mi náà, tó bá lọ́mọ àbíyáwó àbíwọ gangan, wá sí online class pẹ̀lú wa. Ìgbà táwa fi kọ́ fúngbà díẹ̀, ó ṣeé ṣe kórìí ìró straight. 0903132 ó ní nọ́mbà tí ó tí wà message lórí kí ni WhatsApp. Ṣùgbọ́n sọ pé WhatsApp ló ẹ sọ pé torí online class ló torí ẹ̀ message mi o, àbẹ́ lómi iná táwọn afẹ́ ṣe online class pẹ̀lú wa. Bákan náà, táwọn fẹ́ ṣe hajj ọdún yìí, ó ti ń súnmọ́ láti close registration yẹn, ti ń súnmọ́ láti close o. Registration hajj ọdún yìí ti súnmọ́ tán yányán láti close. Closing date ti lò ju 21 days lọ mọ́. Yes, registration rẹ̀ máa end ní December, ó dà pé December 4. Tètè message ájí mi kọ́ tí mọ́ni mi ń sọ o: 08023880944, 08023880944, 08023880944. Mọ́ni mi ń sọ o pé ẹ wà já mọ̀ pé kò sí àsìkò tó pọ̀, kò sí o. Mo ti sọ báyìí o, ọlọ́ọ̀kùn wa lọ́wọ́ à ní sọ jù bá ń lọ. Ó kú o, torí ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n sọ jẹ́ pé ah, wàláhì, kò yẹ kágbàlagbà sọrú yùn láìsí pé ẹlẹ́rìí nípa mọ́, ṣùgbọ́n ẹja fi yùn lẹ̀. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.